Aláròye máa wí o.
Pẹ̀lú ohun tí Tinubu ṣe lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ó yẹ kó fipò sílẹ̀ ní Àgbèdì. Frederick Agbedi tí í ṣe olórí àwọn ọmọ ilé tó kéré jù lọ nílé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilé wa ti bẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Tinubu, lórí ìwà ìlàkàsí tó hù lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé nípìnlẹ̀ Ọ̀yọ́. Aṣòfin láti ìpínlẹ̀ Bayelsa yìí ní tí Tinubu bá ti mọ̀ pé òun kò lè dáàbò bo ìlú tàbí kí ó dóòlà àwọn èèyàn ibẹ̀ lásìkò ewu, ó sàn kí ó kúkú kọ̀wé kó fipò rẹ̀ sílẹ̀ ní kíá. Lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 18 oṣù kẹfà ọdún yìí iná ló ti sọ̀rọ̀ náà di mímọ̀. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé kí ààrẹ fipò sílẹ̀ nítorí ètò ààbò tó ń fojoojúmọ́ burú sí i lórílẹ̀‐èdè yìí ní àbí báwo, aṣòfin yìí ní òótọ́ ọ̀rọ̀ ni, kò lè ṣe é, kí ó kúkú kúrò nípò. Ẹ̀yin náà ẹ wo eléyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Nígbà tí ààrẹ lọ sí Jos lọ́jọ́sí, tó lọ síbẹ̀ láti bá àwọn èèyàn ìpínlẹ̀ Plateau kẹ́dùn lásìkò ìkọlù tó mú ẹ̀mí àwọn èèyàn wọn lọ, kí lohun tí ààrẹ wa sọ? Ó ní pápákọ̀ òfurufú Jos ò ní iná àti pé òun kò nílò ju ìṣẹ́jú 10 péré lọ níbẹ̀. Kódà kò lọ́ọ́ yọjú sí àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ búburú yẹn ṣẹlẹ̀ sí láàrin ìlú. Pápákọ̀ òfurufú Jos náà ló ti pàdé wọn, ibẹ̀ náà ló sì ti padà. Ẹ jẹ́ kí n wáá bi yín léèrè, ààrẹ wa ń sọ wípé kò síná ní támáàkì pápákọ̀ òfurufú, ṣé ó ṣetán láti darí àwọn èèyàn rẹ̀? Ẹ wo àwọn ọmọ tó wà nígbèkùn nípínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ wá sí Èkó, nígbà tí ó wá sí Èkó, ṣé ó yọjú síbàdàn? Olùdámọ̀ràn lórí ètò ààbò ló rán lọ o. Ọkùnrin aṣòfin ẹgbẹ́ PDP tó ń ṣojú àgbègbè Ekeremo sí Sagbama nípínlẹ̀ Bayelsa làbújá yìí ní oṣù 6 ló ń fún ààrẹ láti ṣiṣẹ́ lórí ètò ààbò Nàìjíríà tí kò rẹ́sẹ̀ walẹ̀ gidi yìí kí gbogbo rẹ̀ fi padà sí bó ṣe wà tẹ́lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ kó yáa tètè fipò rẹ̀ sílẹ̀ ni. Àgbèdì ní àwọn ọmọléèwé àti olùkọ́ tó lé ní 40 tí wọ́n jí gbé láti oṣù kan báyìí sẹ́yìn yìí kì í ṣe nǹkan tó yẹ kí adarí kan káwọ́ gbéra máa wò. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, àwọn èèyàn ńláńlá nínú ìjọba rẹ̀ bíi Fẹ́mi Gbàjàbíàmílà tí í ṣe olórí òṣìṣẹ́, olùdámọ̀ràn lórí ètò ààbò orílẹ̀-èdè yìí Nuhu Ribadu àti Túnjí Dísù tí í ṣe ọ̀gá àgbà ọlọ́pàá pátápátá ní ààrẹ rán lọ sípínlẹ̀ Ọ̀yọ́ láti ṣojú fún un. Ìlérí tí ààrẹ ṣe nígbà náà tí ó sì ń ṣe títí di àsìkò yìí náà ni wípé òun máa gba àwọn tí wọ́n jí gbé sílẹ̀, òun yóò sì rí wípé kò sáàyè fún ìwà ìjínigbé àti ìwà ìfẹ̀míṣòfò nílẹ̀ Nàìjíríà mọ́. Lórí ìṣẹ̀lẹ̀ yìí kan náà, àwọn ẹgbẹ́ bíi ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè yìí, Nigerian Union of Teachers (NUT), àwọn ẹgbẹ́ àwùjọ lóríṣìíríṣìí títí kan ọkùnrin ajìjàgbara orí ayélujára tó ń jẹ́ Martins Vincent Otse táwọn èèyàn mọ̀ sí VDM tàbí VeryDarkMan ni wọ́n ti jáde láti fẹ̀hónú hàn. Ariwo tí gbogbo wọn sì ń pa náà ni wípé kí wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà sílẹ̀. Ká rántí pé lọ́jọ́ Etí Friday, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún yìí ní àwọn afẹ̀míṣòfò ya lọ sílùú Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ tí kò jìnnà púpọ̀ sílùú Ògbómọ̀ṣọ́ níjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n pa olùkọ́ kan tó ń gbìyànjú láti sá lọ, tí wọ́n sì gbé ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ títí mọ́ píríncípà iléèwé girama tó wà níbẹ̀ lọ. Lẹ́yìn tí wọ́n kó wọn dé inú igbó yìí, wọ́n tún pa olùkọ́ kan tí wọn kò sì yéé gbé fọ́nrán ọ̀rọ̀ tí wọ́n ń fi sí obìnrin píríncípà yìí lẹ́nu látìgbàdégbà láti sọ ohun táwọn fẹ́ fún ìjọba tí wọ́n bá fẹ́ rí àwọn èèyàn ọ̀hún padà láyọ̀ àti àlàáfíà. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.